إجابة فرد.
Tẹ́lẹ̀ ni bàrí máa dé, bàrí dẹ̀ ti dé, ó dé, ó dé.
إجابة
Ṣé bàrí máa dé àbí bàrí ti dé ò wá pọ̀ ni?
إجابة
Ó ti dé àbí òde? Ẹ dá mi lóhùn o.
إجابة
Ajíwádòsùn. Bàrí ti dé àbí òde?
إجابة فرد.
Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, wàá máa dé sóore ni.
إجابة
Ẹ jókòó. Ẹ jókòó. Wàá máa dé sí gbéga ni.
إجابة فرد.
Ẹ sàmì.
إجابته.
Èyí náà ń jẹ́ a máa bá bàbá wa Barrister dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọn ò kó àkúrò.
فرد على كل مسلم.
Bani dúníyà ìdá àmàlẹ̀ ọ̀rùn wàlà wàgá balẹ̀ márùn wà fútàrà ṣáà túrábà.
وغاب المرء وافترش ترابا.
Tasáàlà ànfàkọ́ ìlìhí nàṣọ wà khairu nasi man taraka al-jawaba.
وخير الناس من ترك الجواب.
Tí n bá ti rí máìkì tó jiná, èmi á máa fà á, máa fà á, máa fà á dáadáa ní bani dúníyà ìdámàlẹ̀ òòrùn wà lá.